Dẹ́rẹ́bà tó wa mọ́tò òde orin tí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó kú lójijì ní nǹkan bíi ọdún kan àti ààbọ̀ sẹ́yìn ní Ìléríolúwa Alọ́ba, ẹni tí gbogbo ayé mọ̀ sí Mohbad. Dẹ́rẹ́bà tó wa mọ́tò lọ sí òde orin tó kọ gbẹ̀yìn, ó mà ti tú àṣírí lórí ikú ẹ̀. Bẹ́ẹ̀ ló ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin Mohbad àti ìyàwó ẹ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú náà tó ṣẹlẹ̀ lágbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Kì í ṣe ìròyìn mọ́ pé láti inú oṣù kẹsàn-án ọdún 2023 tí Mohbad tó ti kú lójijì ní ariwo ti sọ lórí ikú ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìwádìí ikú ẹ̀ kò lójútùú pẹ̀lú bí wọ́n ṣe ti wú òkú ẹ̀ jáde, tó sì jẹ́ pé ọ̀gá Mohbad nídìí iṣẹ́ orin Abdulazeez Fashola, ẹni tí gbogbo ayé mọ̀ sí Naira Marley, àti pòròmótà ọkùnrin pòròmótà àwọn olórin kan Sam Larry ìní wọ́n ń fẹ̀sùn ikú ẹ̀ kàn, ṣùgbọ́n ilé ẹjọ́ ti tú àwọn méjèèjì, ó ti dá wọn láre pé wọ́n parọ́ mọ́ wọn ni wọn ò mọ ohunkóhun nípa ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé dàsìkò yìí òkú Mohbad ó sì wà nílé ìgbókùúsí tí olóyìnbó ń pè ní mọ́ṣúárì tí wọn kò tí ì sìnkú ẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá o, nígbà tí òun náà ń sọ̀rọ̀ tó ń sọ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ gẹ́gẹ́ báwọn tó ṣíwájú ẹ̀ bí wọ́n ṣe sọ tí wọ́n ṣe tí wọ́n ti sọ tiwọn. Dẹ́rẹ́bà Mohbad jẹ́ kó dìímọ̀ pé wọ́n pe òun ní láti wá fi mọ́tò òun gbé Mohbad lọ sí òde orin kan tó gbà lágbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Dẹ́rẹ́bà náà jẹ́ kó dìímọ̀ pé nígbà tóun dé ilé Mohbad lágbègbè Lẹ́kì ní ọjọ́ náà, níṣe ni Mohbad ló gbé ọmọ ẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Liam ló gbé sọ́wọ́ tó ń bá ṣeré. Ṣùgbọ́n tó ní níṣe ni ìyàwó Mohbad yẹn Wùmí Alọ́ba ló má bẹ̀rẹ̀ sí ní máa bá ọkọ ẹ̀ jà tó ń bá pariwo. Kódà ó níbi tí ìjà náà lè dé lọ́jọ́ náà, Wùmí lòun ò tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí òde orin náà. Dẹ́rẹ́bà yìí ni òun wà lára àwọn tó bẹ Wùmí láti bẹ̀ pé kó tẹ̀lé Mohbad, táwọn sì bá wọn bẹ̀ parí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ó ní nínú mọ́tò níṣe ni Wùmí àti Mohbad náà sì tún jà, bó sì tún láwọn débi òde orin ní Ìkòròdú tán kọrin tán, bí Mohbad bó ṣe ń bọ́lẹ̀ táwọn ọmọ ìta pọ̀ tó fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀, táwọn sójà tó sì ń dáàbò bò láti má jẹ́ káwọn ọmọ ìta ṣe léṣe. Iná ni Mohbad yarí ìpè òun fẹ́ kojú àwọn ọmọ ìta náà fúnra ẹ̀. Ọ̀rọ̀ yìí sì ni wọ́n ló dìjà láàrin wọn àti ọ̀rẹ́ ẹ̀ kan tó ń pè ní Prime Boy, tó di èyí tí wọ́n ní Mohbad tó lọ yọ owó ẹ̀ṣẹ́ sí Prime Boy tó sì ń gbà ní ẹ̀ṣẹ́. Dẹ́rẹ́bà ní níṣe ni Prime Boy ló ń pariwo pé Mohbad mi lè bẹ́ẹ̀ jà, mi lè bẹ́ẹ̀ jà. Ó ní lójijì tí Mohbad tó gba Prime Boy ní ẹ̀ṣẹ́ ní ìyẹn yẹ tí ẹ̀ṣẹ́ Mohbad tó sì lọ bá ojú gíláàsì mọ́tò òun, tí gíláàsì mọ́tò fọ́ tó sì ṣe Mohbad léṣe. Kódà ó ní ẹ̀jẹ̀ tó jáde lọ́wọ́ Mohbad ó ta sí ara aṣọ Wùmí ìyàwó ẹ̀, tó sì ní nígbà táwọn padà kúrò láti Ìkòròdú padà sí ilé wọn, níṣe lọ̀rọ̀ di ìjà láàrin Mohbad àti ìyàwó ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ síra wọn. Kódà ó ní Wùmí ó ń ṣépè fún Mohbad nínú mọ́tò ni. Ó ní ara àwọn ọ̀rọ̀ tí Wùmí tó sọ ní ọjọ́ náà, ó ní bó ṣe ń pe Mohbad ní olórí burúkú àtolóṣì. Ó ní bó tiẹ̀ jẹ́ pé òun ò gbọ́ Yorùbá dáadáa, ṣùgbọ́n ó lè tóun kọ́kọ́ gbọ́ nígbà táwọn kọ́kọ́ ń lọ Ìkòròdú. Ó ní bí Wùmí ṣe ń sọ fún Mohbad pé you dey disgrace me, èèyàn pé ó ń dojú ti òun àti ọmọ ẹ̀, you dey disgrace me and your pikin, èèyàn pé ó ń dojú ti òun àti ọmọ ẹ̀. Ó ní ohun tí Wùmí tó fojú Mohbad rí nínú mọ́tò ńgbà táwọn wá padà lọ sílé, ó ní ṣe ló dì í ní aṣọ mú, tó fa aṣọ ẹ̀ tó dì í mú títí tí ẹ̀gbà ọrùn ìyún tí olóyìnbó ń pè ní necklace tí Mohbad fi sọ́rùn tó fi já dànù. Bẹ́ẹ̀ ló ní ó tún sọ̀rọ̀ sí Mohbad pé òun yá ní ẹgbẹ̀rún lọ́nà 200 náírà 200,000 lọ́dún 2020, èyí tó ló kó fún yẹ, tó sì ní Mohbad ń sọ fún pé òun yóò sanwó ẹ̀. Dẹ́rẹ́bà ní bóun ṣe dé ilé àwọn Mohbad pẹ̀lú bí ìyàwó ẹ̀ àti Mohbad ṣe jànú mọ́tò ń lòun sùn síta lọ́jọ́ náà, tí ó sì lóun gba ilé òun lọ nígbà tí wọ́n ti gbọ́ pé tán ti ṣèlérí pé mọ́tò tí Mohbad tó fi ẹ̀ṣẹ́ fọ́ ìyún gíláàsì òun wọn yóò tún ṣe. Ó ní lòun padà sílé, ṣùgbọ́n tó ní lọ́jọ́ kejì lọ́jọ́ náà, ìyẹn ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà ni òun gbélé gba ìpè látọ̀dọ̀ àwọn ọlọ́pàá pé kóun máa bọ̀ ní tẹ̀sán wọn nítorí pé Mohbad ti kú. Dẹ́rẹ́bà ní ọ̀rọ̀ náà ṣe òun ní kàyéfì pé báwo lẹni tó ń gbé lánàá, báwo ni yóò ṣe kú lẹ́ni, àti pé kí ló lè ṣe tọ́rọ̀ fi tètè rí bó ṣe rí bẹ́ẹ̀.